Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí olóyè Chief Sunday Igbòho tí wọ́n sọ ní gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ah, kí Ọlọ́run bá kó máa ṣàánú báwọn bandits bó ṣe bẹ̀rẹ̀ sí ń wọlé, tí wọ́n wọ̀nà, tó ń wọ school, tí wọ́n ń wọ church, tí wọ́n ń pa àwọn èèyàn káàkiri, kò ń ṣe nǹkan tó dáa. Ọba ṣe rí tí wọ́n ṣe sọ̀rọ̀ sókè yẹn wípé àwọn ti dá security agency lẹ̀, orúkọ rẹ̀ ń jẹ́ Ìrù Ẹkùn. Ìrù Ẹkùn, anybody tó bá fẹ́ darapọ̀ mọ́, you are free to join them. Ẹ ní àǹfààní láti darapọ̀ mọ́ wọn. Wọ́n ní kí àwọn come together, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wọn, so that they can be able to face all these bandits, gbogbo àwọn tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa tẹ̀, especially bó ṣe ń wọlé Yorùbá wá, tó ń wọnú oko, tí wọ́n wọnú church, tó ń ṣe everything, kò ń ṣe nǹkan tí ò dáa. Ṣe rí gbà tí Chief Sunday Igboho tí wọ́n sọ̀rọ̀ yìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn Nigerians ni wọ́n ti bẹ̀rẹ̀ sí react sí wípé nǹkan tó dáa ni. Nǹkan tó wá ṣàlàyé ń bẹ̀ ni wípé àwọn ti register security agency yìí. President Bola Ahmed Tinubu, wọ́n ti mọ̀ nípa ẹ̀, Ìrù Ẹkùn tí orúkọ rẹ̀ ń jẹ́, wọ́n dẹ̀ ti fọwọ́ sí, wọ́n ti sign sí. So àwọn máa come together láti fi defeat gbogbo àwọn bandits, gbogbo àwọn tí wọ́n ń wọ, àwọn Fúlàní herdsmen tí wọ́n wọlé, tó ń wọko láti máa pa àwọn èèyàn káàkiri. So wọ́n ní ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn, you are free to join them. Gbé káwọn come together ẹgbẹ́, torí táwọn ò bá ṣe gbogbo ilé báyìí sí nǹkan táwọn ti ń sọ látọdún mọ́dún rí pé àwọn Fúlàní yìí, bí wọ́n ṣe ń wọlé, tí wọ́n wọ̀nà, tí wọ́n woko, tó ń pa àwọn èèyàn, ìjàmbá ni wọ́n ń dálẹ̀ fún àwọn aráàlú. Wọ́n tún wá gbójúgbóyà ń sìn. Ẹ wo bó ṣe ń wọnú school, ẹ wo bó ṣe ń wọnú church, ẹ wo bó ṣe ń wọnú ilé tí wọ́n ń gbé àwọn èèyàn. Kí Ọlọ́run ọba kó ṣàánú. Èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State, Oríire Local Government, òní ló pé ọjọ́ 11 báyìí. Friday tó kọjá lọ́hùn, ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn, òní wọ́n ti bọ́ sínú school tí wọ́n gbé àwọn ọmọ ọdún 2, principal, teacher. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni wọ́n ṣe? Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ṣe fún wọn? Kí ni ẹ̀ṣẹ̀ àwọn ọmọ ọdún 2? Àwọn eléyìí tí wọ́n wà ní school, tí wọ́n ti ń teach, tí wọ́n àtàwọn teacher àti principal, ẹ dẹ̀ bọ́ síbẹ̀, ẹ dẹ̀ gbé wọn, ẹ dẹ̀ kó wọn lọ́nú igbó. The next thing báyìí tá a máa rí báyìí, ọjọ́ kejì, ọjọ́ kẹta báyìí, mathematics teacher, ó dẹ̀ mú bàbá yẹn, ó dẹ̀ bẹ́ lórí. Ah, Ọlọ́run, chai, this is very very bad. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa wá nǹkan ṣe sí i, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Pé lè tẹ̀yìn lọ káàkiri yìí sí, tẹ̀yìn lọ fún ipò ìdìbò 2027 tó ń bọ̀, ṣé ẹ̀mí àwọn èèyàn, ṣé kò jẹ́ yín lójúmọ́ ni? Ṣé kò jẹ́ yín lógún mọ́ ni? Nígbà tẹ́ bá dákẹ́, tẹ́ ẹ̀ ń ṣe wípé you are doing something, you are doing something, tí gbogbo yín sá káàkiri fún ipò tẹ́ ẹ fẹ́ dé, àwọn tẹ́ ẹ̀ ń jọba lé lórí, àwọn aráàlú tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí, àwọn ni wọ́n ń pa yìí. Ẹ wá nǹkan ṣe sí i. This is very very bad. This is very very unfair. Kí Ọlọ́run ọba kó ṣàánú. So àrí bí Chief Sunday, olóyè Sunday Igboho, bí wọ́n ṣe sọ̀rọ̀ sókè, àwọn èèyàn dẹ̀ ti react sí pé, ah, àbá tí wọ́n mú wá yìí, nǹkan tó dáa ni o. Security agency tí wọ́n dálẹ̀ yìí, nǹkan tó dáa ni o. In fact, àwọn ń rọ àwọn èèyàn tí wọ́n bá fẹ́ darapọ̀ mọ́ wọn kí wọ́n ṣe kíni, kí wọ́n join wọn. So títọ́ tẹ̀ yìí báyìí, àwọn ìjọba mọ̀ ń pè, àwọn ìjọba mọ̀ pé, so kò ní dàbí wípé à tó bá ṣe tán máa ní àwọn máa wá ẹ wípé bóyá wọ́n á wá olóyè Sunday Igboho káàkiri. No, this one is fully registered. In as much tá bá ń gbàdúrà sí Ọlọ́run, we need action, we need action. Ẹ k'Ọlọ́run ọba kó ṣàánú. Àmọ́ wọ́n ní ẹni tó bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́. This one is becoming too much now. A tún gbọ́n sí pé àwọn bandits ń pé wọ́n tún wọ Èkìtì State, wọ́n tún lọ sí Èkìtì, wọ́n náà tún lọ sí church, àwọn oní church tó tún ṣèṣòro, wọ́n náà tún gbé àwọn tó wà ń bẹ́ẹ̀, wọ́n máa gbé wọn lọ́nà igbó. The next thing, they will be start asking them for money. Can you imagine? Kí Ọlọ́run ọba kó ṣàánú. À ń bí àwọn ìjọba wa náà kí wọ́n wá nǹkan ṣe sí. This is very bad. Ó wá di wípé àti travel, ayé ìgbà yẹn, you can easily go for business, you can travel by road. How many people ò ní wọ́n lè afford àti ra ticket? Tẹ́ bá sọ pé okay, you don't want to go by road, you want to buy ticket, ẹ̀mí etí ticket wọn ayé ìgbà yẹn tẹ̀ tí ní ticket ní àfi pé a fẹ́ ra ticket bí ẹ fẹ́ lọ láti from one state to another, ló cheap. Ayé ìsìn, ẹ wòye tó dá ń sìn. Kí Ọlọ́run ọba kó ṣàánú. So àbá ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ, nǹkan tó dáa ní, nǹkan tó wà òkè ni. À ń bí Ọlọ́run náà ni kó máa ṣe Alpha àti Omega, káwọn ìjọba náà kí wọ́n dẹ̀ wá nǹkan ṣe sí. They need to act fast, they need to act fast, kí ọkàn àwọn aráàlú kó ba lè ríbi balẹ̀. Ṣé nǹkan tó dáa leléyìí kí èèyàn má lè fọkànbalẹ̀ wípé, ah, you want to go to work o, you want to go, ẹ fẹ́ lọ bí iṣẹ́ o, kí àyà yín kó máa já? Ìjọ tó náà, ṣé nǹkan tó dáa ni? Kó ṣe nǹkan tó dáa.
So we are begging them. So àbá tí Chief Sunday Igboho tí wọ́n mú wá, nǹkan tó dáa. Àwọn èèyàn náà dẹ̀ ti ní pé àwọn máa support wọn. Wọ́n ní at the long run náà, àwọn ìjọba náà wọ́n máa darapọ̀ mọ́ wọn. Thank you so much for always watching our video. Ẹ jọ̀ọ́, tí màá bá wa subscribe ẹni kó fàyè come across our channel. I appreciate it so much.
Ẹ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù òní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró ní pé báyà nǹkan nìkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. So ìyẹn ní kẹjẹ ká fọwọ́. Mi dálẹ̀ Irú Ẹkùn Security Network ni lórúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo nu reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí kan gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gbá, òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ògbóró wà òkè, ilẹ̀ Yorùbá gan fararọ́. Àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni òní tìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí. Ẹ̀ mò ń fi àsìkò yìí, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn, tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ̀ ń gbòòrò, kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lẹ̀ kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ́ wa mọ̀ pa wá, kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú. Kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà. Mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọ ọjọ́ ọ̀la wa, torí terrorist lè ti máa. So ìyẹn ni kẹ́ jẹ́ ká fọwọ́ sọ pé jẹ́ ká gbẹ́sí ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kẹ́nẹ́ jọ ń gbogbo wa. Ẹ dákun, ẹ̀fọ́ lọ́nbẹ̀ wa. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Mi lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join, voluntarily ni, kò ní nǹkan sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n tó local, wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù òní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró ní pé báyà nǹkan nìkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. So ìyẹn ni kẹ́ jẹ́ ká fọwọ́.